Suratu Al-Imran, Quran chapter 3, verse 101 to 150. Òun la fẹ́ kà. Now, ṣe wà ń bẹ̀? Ó ní, "How can you disbelieve when Allah's revelation are recited to you?"
Kí ló dé tẹ́ fi máa ṣe àìgbàgbọ́ nígbà tí ọ̀rọ̀ Allah wọ́n ń kà fún yín?
And his messenger is in your midst.
Muhammadu sì wà ní àárín yín.
Whoever holds firmly to Allah is surely guided to the straight path.
Ẹni tó bá ti mú Allah ṣinṣin, ó ti wà lójú ọ̀nà tààrà.
O believers,
Ẹ̀yin Mùsùlùmí,
be mindful of Allah in the way He deserves,
ẹ máa ẹ dúró lórí ọ̀rọ̀ Allah ní bó ṣe fẹ́.
and do not die except in a state of full submission to Him.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ kú o tí ẹ bá tí ì ṣe ìjupájusẹ̀lẹ̀ fún Allah.
And hold firmly together to the rope of Allah,
Ẹ dẹ̀ mú Allah ní ṣinṣin.
and do not be divided.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe ìpínyà.
Remember Allah's favor upon you when you were enemies.
Kẹ ẹ rántí o nígbà tí Allah sì dùn yín nínú nígbà tí ẹ jẹ́ ọ̀tá.
Then He united your hearts.
Ó dẹ̀ fi ọkàn yín ṣe ọ̀kan.
So you, by His grace, became brothers.
Ẹ̀yin yìí nípa ti àánú Allah, ẹ wá padà di ọmọ ìyá.
And you were at the brink of a fiery pit.
Tẹ́ ẹ dẹ̀ ti wà ní gẹ̀ǹgẹ̀ iná.
He saved you from it.
Ó dẹ̀ là yín láti ní ara iná.
This is how Allah makes His revelations clear to you,
Báyìí ni Allah ṣe fi àmì ẹ̀ hàn sí yín o,
so that you may be rightly guided.
Kẹ́ ẹ lè bá wà lójú ọ̀nà tààrà.
Let there be a group among you who call others to goodness.
Ẹ jẹ́ kí àwọn ẹ̀yà kan wà láàrin yín tó máa máa pe àwọn èèyàn síbi tòótọ́.
Encourage what is good
Kẹ́ ẹ dẹ̀ máa sọ ọ̀rọ̀ tó dáa.
and forbid what is evil.
Kẹ́ ẹ dẹ̀ gbógun ti nǹkan tí kò bá dáa.
It is they who will be successful.
Ẹ̀yin ni ẹ máa jèrè.
And do not be like those who split into sects and differed after clear proofs had come to them.
Ẹ sì má jẹ́ àwọn tó yẹ kí wọ́n máa ṣe ìpínyà nígbà tí wọ́n ti rí ẹ̀rí tó wá fún wọn.
It is they who will suffer a tremendous punishment.
Àwọn eléyìí ni wọ́n máa jẹ ìyà eléte eléro.
On that day, some faces will be bright,
Tó bá di ọjọ́ náà, àwọn ojú kan máa hàn kedere,
while others gloomy.
àwọn kan máa wà ní dúdú.
To the gloomy face, it will be said,
Fún àwọn ojú tó dúdú yẹn, wọ́n máa wí pé,
"Did you disbelieve after having believed?
Ṣé ẹ ṣàìgbàgbọ́ nígbà tí ti kọ́kọ́ gbàgbọ́ tẹ́lẹ̀ ni?
So taste the punishment of your disbelief."
Nísìnyí, ẹ lọ máa jìyà eléte eléro nítorí pé ẹ ṣe àìgbàgbọ́.
As for the bright faced,
Ẹ̀yin tí ojú yín ti là,
they will be in Allah's mercy,
wọ́n máa wà ní ojú àánú Allah,
where they will remain forever.
Ibẹ̀ ni wọ́n máa wà títí láéláé o.
Ẹ jẹ́ máa bá wa ṣe àmì comment section, Quran là ń kà o. There are Allah's revelation. These are Allah's revelation we recite to you, O Prophet, in truth.
Èyí ni àwọn ẹ̀rí Allah tá a kà fún ìwọ Muhammadu lódodo.
And Allah desires no injustice to his creation.
Allah ó sì kórìíra ìṣedédé fún àwọn tó dá.
To Allah alone belongs whatever is in the heavens and whatever is on the earth.
Allah nìkan òun ló ní nǹkan tó wà ní ọ̀run àti ayé o.
And to Allah all matters will be returned for judgment.
Ọ̀dọ̀ Allah nìkan sì ni gbogbo ìdájọ́ ló máa lọ.
You are the best community ever raised for humanity.
Ìwọ nìkan, ẹ̀yin nìkan làwọn tó tí òun gbé dìde nínú àwọn tó ń dá o tó dáa jù.
You are the best community ever raised for humanity.
Ẹ̀yin lẹ dáa jù nínú àwọn tó ń gbé dìde nínú àwọn tó ń dá.
You encourage good and forbid evil and believe in Allah.
Ẹ̀ ń pèpè sí òdodo, ẹ̀ dẹ̀ ń ṣe ẹ̀kọ́ sí nǹkan tí ò dáa, ẹ̀ dẹ̀ ń pèpè sí ojú ọ̀nà Allah.
Had the people of the book believed,
Àwọn èèyàn inú ìwé, ṣé wọ́n ṣe ìgbàgbọ́,
it would have been better for them.
Èyí ni kò bá dáa fún wọn o.
Some of them are faithful, but most are rebellious.
Àwọn kan jẹ́ olódodo, àwọn kan dẹ̀ jẹ́ oníwà ìbàjẹ́, aláburú èèyàn.
They can never inflict harm on you except a little annoyance.
Wọn ò lè ṣe ìbàjẹ́ kankan sí yín o, àyàfi kankan máa bí yín nínú.
But if they meet you in battle,
Ṣùgbọ́n tí wọ́n bá bá yín ní ojú ogun,
they will flee and they will have no helpers.
wọ́n máa sá lọ, Wọn sì ní ní olùrànlọ́wọ́.
They will be striking with disgrace wherever they go.
A máa fi ìbànújẹ́, a máa fi sí wọn lára o níbikíbi tán bá lọ.
Unless they are protected by a covenant with Allah
Àyàfi tí wọ́n bá bá Allah ṣe ìmùlẹ̀ o,
or a treaty with the people.
Tàbí ìyọ̀ǹda láti ọ̀dọ̀ àwọn èèyàn.
They have invited the displeasure of Allah
Wọ́n ti pè fún ìbànújẹ́ Allah
and have been branded with misery for rejecting Allah's revelation
A dẹ̀ máa fi aburú kàn wọ́n nítorí pé wọ́n ti kọ̀yìn sí ọ̀rọ̀ Allah
and murdering his prophets unjustly.
Wọ́n dẹ̀ ti pa òjíṣẹ́ Allah lọ́nà tí kò tọ́.
This is a fair reward for their disobedience and violations.
Èyí ni èrè iṣẹ́ wọn fún pé wọ́n ṣe ìbàjẹ́.
Yet they are not all alike.
Síbẹ̀ wọn rí bákan kan náà o.
There are some among the people of the book who are upright,
Àwọn kan wà nínú àwọn èèyàn inú ìwé tí wọ́n ṣe òdodo,
who recite Allah's revelations throughout the night, prostrating in prayer.
Àwọn yìí làwọn tí wọ́n ń ka ọ̀rọ̀ Allah ní alalẹ́, tí wọ́n dẹ̀ ń kí ìrun lálalẹ́.
They believe in Allah and the last day,
Wọ́n nígbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn.
encourage good and forbid evil,
Wọ́n sọ pé káwọn èèyàn máa ṣe dáadáa, wọ́n dẹ̀ kọ̀yìn sí ìwà ìbàjẹ́.
and race with one another in doing good.
Wọ́n dìde pẹ̀lú àwọn tó ń ṣe dáadáa.
They are truly among the righteous.
Àwọn yìí ni wọ́n wà pẹ̀lú àwọn tó wà ní ojú ọ̀nà tó ń ṣe déédéé.
They will never be denied the reward for any good they have done.
A dẹ̀ ní yà wọ́n ya nǹkan dáadáa tí wọ́n ṣe.
And Allah has perfect knowledge of those mindful of Him.
Allah sì mọ àwọn tó ń ṣe làákàyè nípa ọ̀rọ̀ òun.
Indeed, neither the wealth nor children of the disbelievers will be of any benefit to them against Allah.
Dájúdájú, kò sí ọrọ̀ àbí àwọn ọmọ tí àwọn tí ó nígbàgbọ́ nínú Allah tó yóò máa jèrè fún wọn.
It is they who will be the resident of the fire.
Àwọn yìí ni wọ́n máa jẹ́ àwọn èèyàn inú iná.
They will be there forever.
Ibẹ̀ ni wọ́n máa wà títí láéláé.
The good they do in this worldly life is like the harvest of an evil people struck by a bitter wind,
Àwọn nǹkan tó dùn tí wọ́n ń ṣe láyé yìí, ó dàbí kéèyàn kàn máa gbìn nǹkan tí ò ní èrè láti ọwọ́ èèyàn burúkú,
destroying it completely.
tí wọ́n dẹ̀ ń ba iṣẹ́ Allah jẹ́ pátápátá.
Allah never wronged them, but they wronged themselves.
Allah ò ṣe aburú kankan fún wọn o, àwọn ni wọ́n ń ṣe aburú fúnra wọn.
O believers,
Ẹ̀yin Mùsùlùmí,
do not associate closely with others who would not miss a chance to harm you.
Ẹ má súnmọ́ àwọn tó jẹ́ pé tí wọ́n bá súnmọ́ yín, tẹ́ bá kàn súnmọ́ wọn pẹ́rẹ́, wọ́n ní lọ́kàn láti ṣe aburú sí yín.
Their only desire is to see you suffer.
Nǹkan tí wọ́n fẹ́ ni kí wọ́n máa rí pé ẹ̀ ń jẹ ìyà.
Their prejudice has become evident from what they say
Ìkórìíra wọn, ó fẹ́ jẹ́ kí ẹ máa gbọ́ nǹkan tí wọ́n bá ti sọ.
and what their hearts hide is far worse.
Nǹkan tó sì wà ní ọkàn wọn, ó jẹ́ nǹkan tó burúkú jáì.
We have made our revelations clear to you, if only you understand.
A ti fi ọ̀rọ̀ wa, a ti fi ṣe nǹkan tó jẹ́ ìfihàn ẹ̀rí, tó bá jẹ́ pé ó bá yé yín.
Here you are.
Ibi ilẹ̀ wà.
You love them, but they do not love you.
O nífẹ̀ẹ́ wọn bọ̀ wọn ò nífẹ̀ẹ́ rẹ.
You believe in all scriptures.
O nígbàgbọ́ nínú gbogbo ìwé.
When they meet you, they say,
Ìgbà tí wọ́n pàdé ẹ̀, wọ́n wí pé, "A nígbàgbọ́ o."
"We believe." But when alone,
Nígbà tí wọ́n bá ti dá wà nìkan,
they bite their fingertips in rage.
wọ́n wá ń jọwọ́ wọn nínú pẹ̀lú ìbínú.
Say, O Prophet,
Wípé Muhammadu,
may you die of your rage.
ìbínú yín ló máa pa yín.
Surely Allah knows best what is hidden in the heart.
Dájúdájú Allah mọ nǹkan tó wà ní ọkàn wọn tí wọ́n pamọ́ o.
When you believers are touched with good,
Nígbà tí ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ tí wọ́n bá ti fọwọ́ kàn yín pẹ̀lú dáadáa,
they grieve.
wọ́n ń ṣe ìbínú, inú wọn bàjẹ́.
But when you are afflicted with evil,
Bọ̀ nígbà tí wọ́n bá fi aburú kàn ẹ́, inú wọn wá ń dùn.
they rejoice. Yet, if you are patient and mindful of Allah,
Tẹ́ bá ń ṣe sùúrù, tẹ́ ẹ dẹ̀ ń ṣe làákàyè nípa ọ̀rọ̀ Allah,
their schemes will not harm you in the least.
gbogbo ìgbésẹ̀ wọn kò ní ṣe nǹkan kan fún yín o.
Surely Allah is fully aware of what they do.
Dájúdájú Allah sì mọ, ó níyè nípa nǹkan tí wọ́n ń ṣe.
Remember, O Prophet,
Rántí o Muhammadu,
when you left your home in the early morning to position the believers in the battlefield.
Nígbà tó kúrò nílé, rántí o Muhammadu, nígbà tó kúrò nílé láàárọ̀ kùtùkùtù láti lọ to àwọn mùsùlùmí tó fẹ́ lọ jagun.
And Allah is all hearing and all knowing.
Allah dẹ̀ ń gbọ́, ó dẹ̀ mọ̀.
Remember when two groups among you believers were about to cower.
Rántí o nígbà táwọn àwọn ẹ̀yà méjì kan tó jẹ́ onígbàgbọ́ tí wọ́n fẹ́ máa dáàbò bo ara tí wọ́n fẹ́ máa bẹ̀rù.
Tí wọ́n fẹ́ máa bẹ̀rù. Then Allah reassured them.
Allah ó wá ń fi wọ́n lọ́kàn balẹ̀.
So in Allah let the believers put their trust.
Nínú Allah ní kí ẹ̀yin mùsùlùmí kẹ́ fi ọkàn tì.
Indeed, Allah made you victorious at Badru when you were vastly outnumbered.
Dájúdájú Allah jẹ́ kẹ́ ẹ borí nínú ìdígunjalè Bádírì nígbà tí ẹ dẹ̀ pọ̀ rárá.
So be mindful of Allah.
So ẹ máa ṣe làákàyè nípa ọ̀rọ̀ Allah.
Perhaps you will be grateful.
Bóyá ẹ máa lè ṣe
Ẹ lè dúpẹ́.
Ẹ máa lè dúpẹ́.
Remember, O Prophet, when you said to the believers,
Rántí o Muhammadu, nígbà tí ẹ sọ fún àwọn mùsùlùmí,
"Is it not enough that your Lord will send down a reinforcement of 3,000 angels for your aid?"
Ṣé kò wá dáa ni nígbà tí Olúwa yín sọ kó máa bá yín fi ránṣẹ́ àwọn áńgẹ́lì tó máa wá jà pẹ̀lú yín, 3,000?
Most certainly, if you believers are firm and mindful of Allah,
Nítorí pé ẹ̀yin onígbàgbọ́ ẹ dúró ṣinṣin, ẹ dẹ̀ ń ṣe làákàyè pẹ̀lú ọ̀rọ̀ Allah,
and the enemy launches a sudden attack on you,
nígbà tí àwọn ọ̀tá tí wọ́n dẹ̀ gbé ogun tì yín lójijì,
Allah will reinforce you with 5,000 angels designated for battle.
Allah máa fi ránṣẹ́ àwọn 5,000 áńgẹ́lì tí wọ́n máa jà pẹ̀lú yín lójú ogun yẹn.
Allah ordained this reinforcement only as good news for you and reassurance for your hearts.
Allah ó máa fi àwọn áńgẹ́lì ogun yìí ránṣẹ́ fún yín látàrí nǹkan tó dáa àti láti máa jẹ́rìí pé ẹ máa borí ogun.
And victory comes only from Allah, the Almighty, the All-Wise.
Ìborí ogun dẹ̀ wá látọ̀dọ̀ Allah tó tóbi tó dẹ̀ gbọ́n.
To destroy a group of disbelievers
Láti bà ayé àwọn tí ò nígbàgbọ́ jẹ́
and humble the rest,
kí ẹ dẹ̀ tẹ àwọn tó kù kẹ́ ẹ tẹ̀ wọ́n rì,
causing them to withdraw in disappointment.
Kí wọ́n dẹ̀ máa lè padà lójú ogun yẹn nínú ìbànújẹ́.
You, O Prophet,
Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àbí ìwọ Muhammadu,
have no say in the matter.
O ò ní nǹkan tó máa sọ lórí ọ̀rọ̀ yìí o.
It is up to Allah to turn to them in mercy or punish them.
Tó bá wu Allah, á ṣe wọ́n kí wọ́n yí padà fún àánú àbí kó fìyà jẹ wọ́n.
For indeed they are wrongdoers.
Nítorí pé oní aláburú ni wọ́n.
To Allah alone belongs whatever is in the heavens and whatever is on the earth.
Allah nìkan ló ní gbogbo nǹkan tó wà ní ọ̀run àti ayé o.
He forgives whoever He wills
Ó máa ń dárí jẹni tó bá wù ú
and punishes whoever He wills.
Ó dẹ̀ máa ń fìyà jẹni tó bá wù ú.
And Allah is all forgiving, most merciful.
Allah ní aláforíjìn, aláàánú.
O believers, do not consume interest, multiplying it many times over.
Ẹ̀yin Mùsùlùmí, Ẹ má ṣe máa gba owó èlé tẹ́ bá wá ń ṣe àfikún ní àwọn àsìkò pípẹ́.
And be mindful of Allah so you may prosper.
Kẹ́ ẹ dẹ̀ máa ṣe iyè lórí ọ̀rọ̀ Allah kẹ́ ẹ lè bá a ní oríire.
Guard yourself against the fire
Ẹ dáàbò bora yín láti tayọ iná
that was prepared for the disbelievers.
Iná tá a dá kalẹ̀ fún àwọn tí ó bá nígbàgbọ́.
Obey Allah and the messenger so you may be shown mercy.
Kí ẹ tẹ̀lé ọ̀rọ̀ òjíṣẹ́ kẹ́ ẹ lè bá a rí àánú gbà.
And hasten towards forgiveness from your Lord
Kẹ́ ẹ dẹ̀ máa ṣe kẹ́ máa tọrọ àforíjì látọ̀dọ̀ Olúwa yín.
and a paradise as vast as the heavens and the earth,
Nítorí pé máa rí ọgbà ìdẹ̀ra tó tóbi bí tayé, tó tóbi bí ayé àti ọ̀run,
prepared for those mindful of Allah.
Tá a dẹ̀ ti pèsè fún àwọn tó bá ń ṣe làákàyè nítorí ọ̀rọ̀ Allah.
They are those who donate in prosperity and adversity,
Àwọn yìí ni wọ́n ń fi ọrọ̀ wọn kalẹ̀ fún ìdẹ̀ra àti nígbà ìnira.
control their anger and pardon others.
Wọ́n dẹ̀ wọ́n ń mú ìbínú wọn wálẹ̀, wọ́n dẹ̀ ń foríjì àwọn tó kù.
And Allah loves the good doers.
Allah dẹ̀ nífẹ̀ẹ́ sí àwọn tó bá ń ṣe dáadáa.
They are those who, upon committing an evil deed or wrongdoing themselves,
Àwọn yìí ni àwọn tó jẹ́ kí wọ́n ń ṣe aburú tí wọ́n dẹ̀ ń ṣe ìwà ìbàjẹ́ fún ara wọn.
remember Allah and seek forgiveness for their sins.
Wọ́n wá rántí Allah, wọ́n wá ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ wọn.
And who forgives sins except Allah?
Ta lẹni tó máa ń foríjì èèyàn tó ju Allah lọ?
And they do not knowingly persist in wrongdoing.
Wọn ò dẹ̀ máa ṣe ìwà ìbàjẹ́ yìí o torí pé wọ́n mọ̀.
Their reward is forgiveness from their Lord
Èrè wọn ni pé a máa ṣe àforíjì fún wọn o látọ̀dọ̀ Olúwa wọn.
and garden under which rivers flows,
A dẹ̀ máa pèsè ọgbà kan tí omi ti ń sàn fún wọn.
staying there forever.
Wọ́n máa wà ńbẹ̀ títí láéláé.
How excellent is the reward for those who work righteousness.
Báwo ni eléyìí ló máa jẹ́ èrè tó dáa jù fáwọn tó ṣe dáadáa sójú ọ̀nà Allah.
Similar situation came to pass before you.
Àwọn nǹkan yìí ó ti wá sí ìmúṣẹ kó tó di pé ó dé o, Muhammadu.
So travel throughout the land and see the fate of the deniers.
Nísìnyí ẹ máa rìn káàkiri gbogbo orílẹ̀ kẹ́ lè bá máa rí ìjìyà táwọn oní àwọn tí ó ṣe àìgbàgbọ́ tí wọ́n ń jẹ.
This is an insight to humanity,
Eléyìí ó máa jẹ́ ẹ̀rí fún àwọn gbogbo èèyàn tó wà lórílẹ̀.
a guide and a lesson to the God fearing.
Eléyìí máa jẹ́ ààbò àti ẹ̀kọ́ fún àwọn tó bá ń ṣe ìbẹ̀rù Allah.
Do not falter or grieve.
Ẹ má banújẹ́, ẹ dẹ̀ má ṣe
Ẹ má bẹ̀rù.
Ẹ má bẹ̀rù.
For you will have the upper hand
Ẹ máa ní ọwọ́ tẹ máa ẹ máa like ẹ máa borí wọn
if you are true believers.
tó bá yẹ pé lódodo mùsùlùmí ni yín.
If you have suffered injuries at Uhud,
Tó bá yẹ pé ẹ bá ti rí ìnira látojú ogun Uhud,
they suffered similarly at Badr.
Bẹ́ẹ̀ làwọn náà ṣe jẹ ìyà nínú ogun Bádìrì.
Ah, ń bọ̀ ẹ ń bọ̀, ẹ kí n sáré gbé kọ́ yìí. Ẹ rí i pé ìwé ogun nìwé tá à ń ká yìí.
Ó fọ́ ni ṣe rí ibi tá a ti ẹ̀dẹ́ yìí ti ẹ̀dá ogun Uhud tí wọ́n mention ní inú Quran 3 verse 140 yìí, tí wọ́n ẹ̀rẹ́ kí wọ́n fi ogun Bádìrì náà sílẹ̀gbẹ̀ẹ́ kí MS tó padà dé. A lè ti máa ogun Bádìrì gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé wọ́n rí ìnira tó pọ̀ nígbà ogun Uhud eléyìí tí wọ́n wà yìí. Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn tí wọ́n táwọn náà táwọn àwọn Muhammadu táwọn náà lọ kó kán lọ tí wọ́n lọ jalè ẹrù Abu Sufyan nínú ogun Bádìrì tó lọ ṣe ìdigunjalè yẹ ìkọlù yẹ. Wọ́n ní àwọn Abu Sufyan, àwọn náà wọ́n rí ìnira tó pọ̀. So látàrí eléyìí náà, ìnira táwọn mùsùlùmí náà rí nínú ogun Uhud yìí náà ń pé kí wọ́n má fi ṣe ìbínú. So now, ogun Uhud yìí, retaliation ni against nǹkan tó ṣẹlẹ̀ ní Bádìrì. So àwọn ìdigunjalè táwọn Bádìrì tí wọ́n fi Bádìrì ṣe òní ó fa ti Uhud. So ẹ jẹ́ ká continue.
All right. Ó ní if you have suffered injuries at Uhud,
Tẹ́ bá ti ní Tẹ́ bá rí tó bá jẹ́ pé bá ti rí ìnira nínú ti ogun Údù,
they suffered similarly at Badr.
Àwọn náà sì ní rí ìnira nínú ogun Bádìrì.
We alternate these days of victory
Àwọn ṣe àyíníke àyínípadà ọjọ́ yìí láti ṣe ìborí
and defeat among people so that Allah may reveal the true believers.
Láti ṣe pé ẹ borí àwọn èèyàn yìí kí Allah lè bá fi ẹ̀rí rẹ̀ hàn fún àwọn mùsùlùmí.
Choose martyrs from among you,
Ẹ mú àwọn tí wọ́n ti pa láàrin yín.
and Allah does not like the wrongdoers.
Allah dẹ̀ kórìíra àwọn tó ń ṣe ìbàjẹ́.
And distinguish the true believers and destroy the disbelievers.
Ẹ kẹ́dẹ̀ ṣe ìpínyà láàrin àwọn mùsùlùmí òdodo, kẹ́dẹ̀ bà ayé àwọn tí ò ṣe mùsùlùmí jẹ́.
Do you think you will enter paradise without Allah proving which of you truly struggled
Ṣé ẹ rò pé ẹ máa wọnú ọgbà ìdẹ̀ra tí ó bá ṣe pé ẹ ṣe ìpèpè, ẹ pààyàn sójú ọ̀nà Allah ni
for his cause and patiently endured?
Fún ojú ọ̀nà Allah tí ẹ dẹ̀ ń ṣe sùúrù lórí ẹ̀?
Tó ń fara da ìnira. You certainly wished for the opportunity for martyrdom before encountering it.
Ẹ wá ó wá ń wù yín pé kí ẹ rí àǹfààní fún ìpànìyàn kó tó di pé ẹ gbé ẹ̀yin náà dìde tì í.
Now you have seen it with your own eyes.
Ṣùgbọ́n nísìnyí o, ẹ ti rí i pẹ̀lú ojú yín kedere.
Ebi ìsìn ó ní kán máa kú sí ojú ọ̀nà Allah ni o, martyrdom, àwọn tó bá kú sí ojú ọ̀nà Allah. Muhammad is no more than a messenger.
Muhammed kò kọjá òjíṣẹ́.
Other messengers have gone before him.
Àwọn òjíṣẹ́ kan ti wá tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ ti lọ.
If he were to die or to be unalived,
Tí wọ́n bá kàn lọ pa àbòkú,
would you regress into disbelief?
Ṣé ẹ máa padà sí ojú ọ̀nà ìgbàgbọ́ ni?
Those who do so will not harm Allah whatsoever.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe àwọn nǹkan tẹ́ bá fi lè padà sí àìgbàgbọ́, ẹ ẹ̀ fi aburú kankan kan Allah o.
And Allah will reward those who are grateful.
Allah dẹ̀ máa pín àwọn tó bá ń ṣe tó bá ń ṣe dáadáa, ó máa pín wọn lérè.
No soul can ever die without Allah's will at the destined time.
Kò sí ẹ̀mí kankan tó lè bọ́ tí ó bá yẹ pé Allah bá nímọ̀ nípa ẹ̀ nínú tó ti ṣe ní kádàrà.
Those who desire Those who desire worldly gains,
Àwọn tó ń fẹ́ ọrọ̀ ayé yìí,
we will let them have it.
A máa jẹ́ kí wọ́n ní.
And those who desire heavenly reward,
Àwọn tó dẹ̀ ń fẹ́ ọrọ̀ ọ̀run,
we will grant it to them.
A máa fún àwọn náà.
And we will reward those who are grateful.
A dẹ̀ máa pín àwọn tó bá tó ṣe dáadáa lérè.
Imagine how many devotees fought along with their prophets
Ẹ ronú nípa àwọn tó jà pẹ̀lú Muhammadu
and never faltered despite whatever losses they suffered in the cause of Allah.
Wọn ò dẹ̀ ṣe iyèméjì nígbà tí wọ́n yẹ kí wọ́n tún rí ìnira nígbà tí wọ́n ń jà sí ojú ọ̀nà Allah.
Nor did they weaken or give in.
Wọn ò dẹ̀ ṣe wọ́n ṣe ìrẹ̀lẹ̀, inú wọn ò dẹ̀ bàjẹ́.
Allah loves those who persevere.
Allah sì nífẹ̀ẹ́ àwọn tó dúró ṣinṣin.
Tó ní faradà. And all they said was, "Our Lord, forgive our sins and excesses.
Àwọn nǹkan tí wọ́n sọ ni pé, Olúwa wa, forí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
Make our steps firm and grant us victory over the disbelieving people."
Fi ẹsẹ̀ wa rinlẹ̀, kó dẹ̀ fún wa ní ìborí lórí àwọn aláìgbàgbọ́ yìí.
So Allah gave them the reward of this worldly and the excellent reward of the hereafter.
Allah sì fún wọn ní èrè ayé yìí àti ọ̀run.
For Allah loves the good doers.
Nítorí pé Allah ó nífẹ̀ẹ́ àwọn olóore.
O believers,
Ẹ̀yin mùsùlùmí,
if you yield to the disbelievers,
tẹ́ bá fi lè kọjú tẹ́ àbí tẹ́ gbọ́dọ̀ sí àwọn tí ó tó jẹ́ tí ò ṣe mùsùlùmí lẹ́nu,
they will drag you back to disbelief
wọ́n máa mú yín kó lójú ọ̀nà mùsùlùmí
and you will become losers.
Ẹ dẹ̀ máa di ẹni àánú.
But no, Allah is your guardians and He is the best helper.
Ṣùgbọ́n o, Allah ni aláàbò yín o, Allah ni olórí yín o àti aláàbò yín.
Now, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa, tẹ́ ẹ bó bá ṣe ka kinní ìsìn láì sọ fún yín, ẹ rí pé ìwé Quran yìí, ìwé ogun ni, ìwé manual fún ogun, láti jagun, láti kógun jàlú, láti gbalẹ̀ ni, àti àwọn ogun tí Muhammadu kò sí nǹkan kan bẹ̀. Ìwé ogun ni, ogun ni. Ó kàn sọ fún kó ṣáà máa jà, kó ṣáà máa kú, kó máa fẹ̀mí wọn lélẹ̀. Àwọn tó bá ti kú, ẹ má worry, a máa níbi tá à ń mú wọn lọ. Ìwọ tó bá ti lọ ń ṣe sùúrù, tó bá lọ ń fa, tó lọ ń ṣe nírẹ̀wẹ̀sì, tó fẹ́ jà, Muhammadu ṣáà ń fún wọn ní confidence pé àbí kò jà o, tó bá jà, Allah òun ló dáyé ló dọ́run o. Ó ń kàn fún wọn threatening, ó ń threatening wọn, ó ń sọ. Ìwé ogun nìwé yìí. Ẹ wo nǹkan tá à ń ká yẹn sí ẹjọ́. Ibo ni àdúrà wà ń bì ní látàárọ̀ báyìí sìn? Àti kàdé ibo la ti dé yìí báyìí sìn? Àti dé 150 báyìí, kò tí ì sáàdúrà ń bẹ ọ̀run yẹn wa. Àmọ́délé lè gbóhùn sókè.
Ó tiẹ̀, ó rí bákan bákan lára tèmi náà anyway, torí ẹ rí i pé nínú verse yìí, Allah ń sọ ọ̀rọ̀, ó ń tẹnumọ́ ọ̀rọ̀, ẹ̀ẹ̀mejì ló tẹnumọ́ ọ̀rọ̀ yẹn. Ó ń sọ wípé ọ̀dọ̀ òun ní gbogbo ìdájọ́ wà. Ó nìkan ló dẹ̀ máa ń fi orí jìn èèyàn, òun dẹ̀ ló ń dẹ̀ máa ṣe ìdájọ́ gbogbo èèyàn. Tí a bá dẹ̀ wo àdìtì tí Muhammadu mú wá, nígbà tí Muhammadu sọ pé kí àwọn tó bá ń sin òṣùpá kan lọ bá òṣùpá wọn, ìyẹn àwọn tó máa ṣe ìdájọ́. So nínú àdìtì yẹn náà, Allah dẹ̀ ń sọ nínú àdìtì yẹn pé ìdájọ́ mùsùlùmí nìkan ṣoṣo ló máa ṣe. But ní ìsìn báyìí, according to this Quran, otherwise tún ni Allah tún sọ. So ẹ máa rí i pé àtakò ó wà nínú àwọn ọ̀rọ̀ yẹn. So ó dẹ̀ yẹ kí a máa kíyèsí pé gbogbo nǹkan tí ọ̀rọ̀ játijàti lásán ni gbogbo nǹkan tí Allah ń sọ níbí báyìí. Ká gbàgbọ́ nínú Allah àti òjíṣẹ́ kí a lè bá rí àánú gbà. So ṣé gbogbo àwọn tí ò bá ti Quran verse 132 ní mo kó tìyẹ o, wípé ká gbàgbọ́ nínú Allah àtòjíṣẹ́ kó lè bá fún wa, ká lè bá rí àánú gbà. So now, báwo ni àwọn ìlú tí ò ní gbàgbọ́ nínú Allah àti Muhammadu tí wọ́n dẹ̀ ń rí àánú gbà ju orílẹ̀-èdè tiwa gan lọ, báwo làwọn ṣe ń ṣe? So tó túmọ̀ sí pé claim tí Allah kàn make nínú ìwé yìí, irọ́ lásán ni.